Ó ti tó gbà wo gan tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ?
A bí mi sínú iṣẹ́ ọdẹ ni. Nígbà tí mo wà bí ọmọ ọdún 15, mo ti ń ṣọdẹ.
Bí ọmọ ọdún 15? 15.
Bó tilẹ̀ jẹ́ pé ọmọdé ò lè ṣọdẹ jìnnà bọ̀ tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ tá a ti ń pẹran.
Ẹran wo lẹ kọ́kọ́ parí? Ṣé ẹ rántí?
Ọ̀kẹ́rẹ́ ni.
Ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo.
Kòkó láwo bá rí.
Ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀kẹ́rẹ́, báwo lẹ ṣe pa gan gbà náà?
Bí mo ṣe pa ni pé nígbà tí àwọn bàbá ní gba ìbọn rèé, báyìí a kì í yìn báyìí, báyìí la ṣe ń yìn, báyìí la ṣe ń kì í, báyìí la ṣe ń yìn. Tó bá ga tó yìí, o gbọ́dọ̀ yìn, báyìí ló ṣe gbọ́dọ̀ rí. Àwa lọ jókòó sídìí ìtàkùn níbi tí a ti mọ̀ pé okùn ló kọjá yìí, ló lọ ló bọ̀. Bóyá okùn yìí lọ sórí ọ̀pẹ, eléyìí lọ sórí, àwa lọ jókòó síbẹ̀. Gẹ́gẹ́ bí ọmọdé a máa wò. Ọ̀kẹ́rẹ́ tó ń bọ̀, nígbà tó ti lọ jẹun lórí òkè tán tó ń bọ̀, orí ìtàkùn ló máa gbà kọjá. Ibi tá a ti ń pa ọ̀, tí a ti bẹ̀rẹ̀ sọ́kẹ́rẹ́ pa nìyẹn.
Tẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kí wá ní àwọn ìrírí yín gan síwájú látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ?
Ṣé mélòó la fẹ́ ka? Ìrírí pọ̀ nídìí iṣẹ́ ọdẹ. Ìrírí ìdí iṣẹ́ ọdẹ ni pé kí ká gbéra lálẹ́, ká pé láago, a gbéra láago 7, máa di aago 5 fẹ́ẹ̀rẹ̀, mo gbọ́dọ̀ ṣíwọ́ dé. Ọdẹ alẹ́ nìyẹn. Kó wá jẹ́ wípé aago 2 ọ̀sán ọjọ́ kejì a ṣì wà nínú igbó. Nípa wípé ó lè bá ọ̀nà méjì wá. Ó lè bá ọ̀nà wípé bóyá màá rí, bóyá màá rí, mi ò tíì rí pa wá. Ó tún lè bá ọ̀nà pé mo ti rí pa, mi ò mọ̀nà àbájáde mọ́. Níbo ni mo bá wọ̀, níbo mo fẹ́ jáde sí?
Ṣé péèyàn lu dà èkó kọ́ nù?
Ó sì lè lu mọ́dẹ ṣìnà.
Ọjọ́ wo ló jẹ́ ọjọ́ mánigbàgbé tí ẹ lè gbàgbé nílé ayé yín nínú igbó?
Ọjọ́ tí ò ṣe é gbàgbé lọ́jọ́ tí ìbọn pèsì.
Kí ló ń jẹ́ kí ìbọn pèsè? Ẹ kọ́kọ́ bá a yàn.
Àwọn tó máa ń fà á tí ìbọn fi máa pèsè ojú wípé kí ọmọdé ṣe àṣìṣe lórí ìbọn, a máa mú ìbọn pèsì. Ní ayé ìgbà náà, ìbọn tí wọ́n gbé lé àwa lọ́wọ́ tá à ń yìn kì í ṣe ọta òyìnbó. Ká bu ẹ̀tù sí, ká bu àhàyà sí. Tí a bá wá fi ajẹ̀ sínú ìbọn, tájẹ̀ yìí bá le jù, ìbọn lè tibẹ̀ pèsì. A máa fa pèsì ni pé Pèsì ni pé nígbà tí ó yẹ ká fi ìwọ̀n tó yẹ ká fi ṣe ajẹ̀ tó ti tóbi ju ohun tó yẹ ká fi ṣe lọ.
Báwo ló ṣe máa ń pèsè? Torí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé ni o.
Bóyá tipátipá ló fi wọlé, nígbà tó máa jáde ó fi tagbára tagbára jáde, ìbọn fọ́.
Ìbọn fọ́.
Ìbọn pèsì ni.
Òun ló ń jẹ́ ìbọn pèsì.
Bẹ́ẹ̀ ni wọ́n á ní.
Ẹ wá tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀ yín nípa àwọn ìrírí yín pé ọjọ́ mánigbàgbé.
Ọjọ́ mánigbàgbé lọ́jọ́ náà. Nítorí pé ohun tí ò ṣẹlẹ̀ sí ẹni tó bá ṣẹlẹ̀, ẹ̀rù á ba ọmọdé, jìnnìjìnnì á bò ó, àti mọ̀nà ibi tó máa bá jáde pàpà á di wàhálà. Ọjọ́ mánigbàgbé ni nítorí pé ohun tí nígbà tá a ti wò pé nígbà ń bọ̀ látoko a ti pẹran, tẹ̀ríntẹ̀rín ni a fẹ́ wọlé, tó wá di ohun tí wàhálà dé, tí a ti rìn, tí èèyàn máa fẹ́ mọ́, tí ojú ẹ̀ máa fẹ́ ríran rí ọ̀nà ilé mọ́. So ọjọ́ mánigbàgbé ni tó jẹ́ ńgbà tó dé, ọkàn ọmọdé á máa sọ pé ah, ìbọn yìí, ìbọn yìí, ah, mi ò yìnbọn mọ́ láyé láyé, ah, mi ò ní fọwọ́ kàn wọ́n yìí mọ́. Ó dìgbà tó bá gbádùn tára ẹ̀ balẹ̀ kó tó wá wò pé káwọn àgbàlagbà tó máa ṣàlàyé fún pé pé a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa rí báyìí, a tún máa wá padà yìnbọn náà. Ṣùgbọ́n lásìkò tí nǹkan yìí ṣẹlẹ̀, tó bá rí ìbọn, á fẹ́ sáré.
Èwo ló ṣẹlẹ̀ sẹ́yìn rí tẹ́ fi wò pé
Èyí tó ṣẹlẹ̀ náà ni pé kí ìbọn kú mọ́yàn lọ́wọ́, ìbọn fọ́.
Ìbọn fọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó fọ́.
Nípa pé ńgbà tá a wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, ajẹ̀ ìbọn ló tóbi ju ohun tó yẹ ká fi sí lọ.
Ìyẹn ni pé measurement ó pọ̀ jù.
Ó ẹ ṣe tóyìnbó pè ní measurement, òdiwọ̀n ẹ̀ ti tóbi ju ohun tó yẹ kó wà nínú ẹ̀ lọ.
Ẹranko ńlá wo lẹ̀yin ti parí?
Ńlá lè pè lágbọ̀nrín.
Àgbọ̀nrín, báwo ni àgbọ̀nrín ṣe máa ń rí?
Àgbọ̀nrín ní jẹ́ ẹran pupa tó ní odù lára.
Àwọn odù Ifá.
Ó jẹ́ ẹran pupa tó tóbi bí àgùntàn tó sì ní odù Ifá lára. Bẹ́ẹ̀ làgbọ̀nrín.
Ó dàbí àgùntàn.
Bẹ́ẹ̀ ni, tó dàbí àgùntàn, tó ìmíì á tóbi ju àgùntàn, ìmíì á jẹ́ sáìsì àgùntàn, tó sì jẹ́ wípé odù wà lára ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Èdùmàrè.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtàn Owódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la. Nílẹ̀ Yorùbá, Yorùbá ní onírúurú nǹkan eléyìí tí a fi dá yàtọ̀ gbáà, táwọn èèyàn sì fi máa ń sọ wípé ìran Yorùbá, ìran ọlọ́pọlọ, ìran onílàákàyè, bákan náà ìran alágbára ni ìran Yorùbá jẹ́. Nílẹ̀ Yorùbá, bá a bá rí àwọn tó ń ṣerun, á kí wọn, á sọ wípé ojúgbòrò. Bákan náà, bá a bá wá rí ọlọ́dẹ ńkọ́, báwo la ṣe ń kí wọn nílẹ̀ Yorùbá? A máa wí pé àrìnpa Ògún o, àrìnpa Ògún o.
Àrìnpa Ògún.
Tó èyí la fi ń kí yín bí tẹ́tí wò wá jákèjádò àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò yín bá sọ níbi tẹ́ ti ń láǹfààní àti wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní èèkàn kan, ọmọ Yorùbá tòótọ́ sì tún ni wọ́n jẹ́. Wọ́n wà pẹ̀lú mi ní dédé àsìkò yìí. Mo kí yín sà.
Ẹ jàre, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun o bàbá.
Ẹ kú ìyànjú.
Ẹ ṣeun.
Àdúrà wa ó gbà.
Àmín, àmín. Ẹ bá wa dá ọkọ yín gan fáwọn tó ń wò yín.
Orúkọ tèmi ni Síkírù Omítóògùn.
Ẹ ṣeun. Ipò wo ni ẹ dì mú? Torí mi ò ṣẹ̀ṣẹ̀ nílò àti máa sọ pé ṣé ọlọ́dẹ ni yín, ṣé ọdẹ ni yín. Nígbà tí mo ti kí yín lẹ́ẹ̀kan wípé àrìnpa Ògún o, mo ti kọ́kọ́ ṣàfihàn irú ẹni tẹ́ ẹ jẹ́. Ipò wo lẹ
Ẹni tá a bá kí ní àrìnpa Ògún àti mọ̀kọ́ lọ́dẹ ni, kò dìgbà tá a ṣẹ̀ṣẹ̀ ń béèrè.
Bẹ́ẹ̀ ni, Yorùbá wípé àfihàn ní introduction láàrin ìjà.
Bẹ́ẹ̀ni.
Tó ipò wo gan ni ẹ dì mú gẹ́gẹ́ bí ọdẹ?
Ẹ ṣé. Ipò tí mo dì mú gẹ́gẹ́ bí ọdẹ nígbà tí ẹsẹ̀ sì ṣe ń ṣiṣẹ́ ọdẹ, tí agbára sì wà, Mo dipò ààrẹ mú.
Ṣì wà. Ààrẹ.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ kì í ṣe ipò kékeré o, number one o. Ọ̀dà, gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí nídìí iṣẹ́ ọdẹ, kí làwọn nǹkan tẹ́ ẹ lè sọ gẹ́gẹ́ bí ìrírí yín láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá? Ṣùgbọ́n kẹ́ ẹ tó sọ, ó ti tó gbà wo gan tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ?
A bí mi sínú iṣẹ́ ọdẹ ni. Nígbà tí mo wà bí ọmọ ọdún 15, mo ti ń ṣọdẹ.
Bí ọmọ ọdún 15, 15.
Bó tilẹ̀ jẹ́ pé ọmọdé ò lè ṣọdẹ jìnnà bọ̀ tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ tá a ti ń pẹran.
Ẹ ti ń pẹran.
Nígbà tí mo wà bí ọmọ ọdún 15.
Ẹran wo lẹ kọ́kọ́ parí? Ṣé ẹ rántí?
Ọ̀kẹ́rẹ́ ni.
Ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo.
Kòkó láwo bá rí.
Ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀kẹ́rẹ́, báwo lẹ ṣe pa gan gbà náà?
Bí mo ṣe nípa ni pé nígbà tí àwọn bàbá ní gba ìbọn rèé, báyìí a kì í yìn báyìí, báyìí la ṣe ń yìn, báyìí la ṣe ń kì í, báyìí la ṣe ń yìn. Tó bá ga tó yìí, o gbọ́dọ̀ yìn, báyìí ló ṣe gbọ́dọ̀ rí. Àwa lọ jókòó sídìí ìtàkùn ibi tí a ti mọ̀ pé okùn ló kọjá yìí, ló lọ ló bọ̀. Bóyá okùn yìí lọ sórí ọ̀pẹ, eléyìí lọ sórí, àwa lọ jókòó síbẹ̀. Gẹ́gẹ́ bí ọmọdé a máa wò. Ọ̀kẹ́rẹ́ tó ń bọ̀ nígbà tó ti lọ jẹun lórí òkè tán tó ń bọ̀, orí ìtàkùn ló máa gbà kọjá. Ibi tá a ti ń pa ọ̀, tí a ti bẹ̀rẹ̀ sọ́kẹ́rẹ́ pa nìyẹn.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Lẹ́yìn ẹ̀ ó di ká jókòó da sí. A lè jókòó de ọ̀kẹ́rẹ́ kó jáse ló máa bá wa ńbẹ̀.
Ìyẹn ni pé bí èèyàn bá ń retí ẹranko kan, ó lè jẹ́ òmíì ni ó yọjú.
Ó lè jó mi ló máa dé di pípa.
Ṣùgbọ́n ìgbáradì á ṣáà ti wà fún èyíkéyìí tó bá wá.
Bẹ́ẹ̀ni, ìgbáradì ti wà, ìgbáradì ti wà.
Ó dáa, kí wá ní àwọn ìrírí yín gan síwájú látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ?
Ṣé mélòó la fẹ́ ka ìrírí pọ̀ nídìí iṣẹ́ ọdẹ? Ìrírí ìdí iṣẹ́ ọdẹ ni pé kí ká gbéra lálẹ́, ká pé láago, a gbéra láago 7, máa di aago 5 fẹ́ẹ̀rẹ̀, mo gbọ́dọ̀ ṣíwọ́ dé. Ọdẹ alẹ́ nìyẹn. Kó wá jẹ́ wípé aago 2 ọ̀sán ọjọ́ kejì a ṣì wà nínú igbó. Nípa wípé ó lè bá ọ̀nà méjì wá.
Okay.
Ó lè bá ọ̀nà wípé bóyá màá rí, bóyá màá rí, mi ò tíì rí pa wá. Ó tún lè bá ọ̀nà pé mo ti rí pa, mi ò mọ̀nà àbájáde mọ́. Níbo ni mo bá wọ̀, níbo mo fẹ́ jáde sí?
Ṣé pé èèyàn lu dà èkó kọ́ nù?
Ọdẹ ò mọ̀. Ó sì lè lu mọ́dẹ ṣìnà. Ó ṣeé ṣe ká wá gbọ̀tún, ká gbòsì kó jẹ́ láago 2. Àwa tá a ti pé máa bá di aago 5 fẹ̀rẹ̀ a ti wọlé kó wá di aago 2 ọ̀la tá a ṣì wà nílé. Ara ìrírí ọdẹ ni.
Ara ìrírí ọdẹ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa, ọjọ́ wo ló jẹ́ ọjọ́ mánigbàgbé tí ẹ lè gbàgbé nílé ayé yín nínú igbó?
Ọjọ́ tí ò ṣe é gbàgbé lọ́jọ́ tí ìbọn pèsì.
Kí ló ń jẹ́ kí ìbọn pèsè? Ẹ kọ́kọ́ bá wa yàn.
Àwọn tó máa ń fà á tí ìbọn fi máa pèsì ò ju wípé kí ọmọdé ṣe àṣìṣe lórí ìbọn, a máa mú ìbọn pèsì. Ní ayé ìgbà náà, ní ayé ìgbà náà, ìbọn tí wọ́n gbé lé àwa lọ́wọ́ tá à ń yìn kì í ṣe ọta òyìnbó.
Àṣìṣe bíi báwo? Ẹ má bínú o. Okay.
Ká bu ẹ̀tù sí, ká bu àhàyà sí. Tí a bá wá fi ajẹ̀ sínú ìbọn, tájẹ̀ yìí bá le jù, ìbọn lè tibẹ̀ pèsì. A máa fa pèsì ni pé pèsì ni pé nígbà tí ó yẹ ká fi ìwọ̀n tó yẹ ká fi ṣe ajẹ̀ tó ti tóbi ju ohun tó yẹ ká fi ṣe lọ, bóyá tipátipá ló fi wọlé, nígbà tó máa jáde ó fi tagbára tagbára jáde, ìbọn fọ́.
Báwo ló ṣe máa ń pèsè? Torí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé ni o. Ìbọn fọ́.
Ìbọn pèsì ni.
Òun ló ń jẹ́ ìbọn pèsè.
Bẹ́ẹ̀ ni wọ́n á ní ìbọn pèsì lọ́wọ́ ẹ̀.
Èwo ni wọ́n ń pè ní pé ó jò nídìí? Tán bá ní ó bá dìí yọ.
Ó bàdìí yọ, ó jò nídìí. Ìbọn jíjò nídìí a máa wà tí ò bá ṣe ọdẹ tó dalẹ̀, a máa wà lọ́wọ́ alágbẹ̀dẹ ìgbà náà. Nípa pé kálágbẹ̀dẹ rọ ìbọn kí wọ́n má dídìí ẹ̀ dáadáa. Nígbà tí ìbọn máa jáde, ìdí ló bá jò, a máa gbà lọ́wọ́ alágbẹ̀dẹ. Tọ́dẹ ò bá dalẹ̀, á wà lọ́wọ́ alágbẹ̀dẹ.
Tọ́dẹ ò bá dalẹ̀. Ìyẹn ni pé kọ́má kan wà ńbẹ̀ yẹn. Tọ́dẹ bá dalẹ̀ ló sábà máa ń fà á jù nígbà míì.
Bó ti wù kí ìbọn dáa tó, tọ́dẹ bá dalẹ̀, a máa kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ tí ọdẹ bá dalẹ̀. Ní ò ṣe dáa kọ́dẹ máa dalẹ̀.
Màá sì béèrè ìbéèrè lórí ilẹ̀ dídà.
Dalẹ̀ ilẹ̀ dídà.
Ẹ wá tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀ yín nípa àwọn ìrírí yín pé ọjọ́ mánigbàgbé.
Ọjọ́ mánigbàgbé lọ́jọ́ náà. Nítorí pé ohun tí ò ṣẹlẹ̀ sí ẹni tó bá ṣẹlẹ̀, ẹ̀rù á ba ọmọdé, jìnnìjìnnì á bò ó, àti mọ̀nà ibi tó máa bá jáde pàpà á di wàhálà. Ọjọ́ mánigbàgbé ni nítorí pé ohun tí nígbà tá a ti wò pé nígbà ń bọ̀ látoko a ti pẹran, tẹ̀ríntẹ̀rín ni a fẹ́ wọlé, tó wá di ohun tí wàhálà dé tí a ti rìn, tí èèyàn máa fẹ́ mọ́, tí ojú ẹ̀ máa fẹ́ ríran rí ọ̀nà ilé mọ́. So ọjọ́ mánigbàgbé ni tó jẹ́ ńgbà tó dé, ọkàn ọmọdé á máa sọ pé ah, ìbọn yìí, ìbọn yìí, ah, mi ò yìnbọn mọ́ láyé láyé, ah, mi ò ní fọwọ́ kàn wọ́n yìí mọ́. Ó dìgbà tó bá gbádùn tára ẹ̀ balẹ̀ kó tó wá wò pé káwọn àgbàlagbà tó máa ṣàlàyé fún pé Pé a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa rí báyìí, a tún máa wá padà yìnbọn náà. Ṣùgbọ́n lásìkò tí nǹkan yìí ṣẹlẹ̀, tó bá rí ìbọn, a fẹ́ sáré.
Èwo ló ṣẹlẹ̀ sẹ́yìn rí tẹ́ fi wò pé bóyá?
Èyí tó ṣẹlẹ̀ náà ni pé kíbọn kú mọ́yàn lọ́wọ́, ìbọn fọ́.
Ìbọn fọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó fọ́.
Nípa pé ńgbà tá a wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, ajẹ̀ ìbọn ló tóbi ju ohun tó yẹ ká fi sí lọ.
Ìyẹn ni pé measurement ó ó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Ó ẹ ṣe tóyìnbó pè ní measurement, òdiwọ̀n ẹ̀ ti tóbi ju ohun tó yẹ kó wà nínú ẹ̀ lọ.
Ó dáa, ṣé ẹ lè bá wa dárúkọ àwọn ẹran tẹ́ ẹ ti pa rí nínú igbó?
Bó ṣe jẹ́ pé ńgbà tí àwa dáyé, àwa ò wọgbó erin mọ́, a ò wọgbó, a bá àwọn bàbá wa wọgbó ẹfọ̀n, ṣùgbọ́n ṣá ká wọgbó, ká pa ọ̀yà, ká pa ẹtu, ká pa ìgalà, ìsùwó, ẹkìrì, àwa bá rú ẹ̀, pa irú ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ẹranko ńlá wo lẹ̀yin ti pa rí?
A lè pè lágbọ̀nrín.
Àgbọ̀nrín, báwo ni àgbọ̀nrín ṣe máa ń rí?
Àgbọ̀nrín ní jẹ́ ẹran pupa tó ní odù lára.
Àwọn odù Ifá.
Ó jẹ́ ẹran pupa tó tóbi bí àgùntàn tó sì ní odù ifá lára.
Okay.
Bẹ́ẹ̀ làgbọ̀nrín.
Ó dàbí àgùntàn.
Bẹ́ẹ̀ ni, tó dàbí àgùntàn, tó ìmíì á tóbi ju àgùntàn, ìmíì á jẹ́ size àgùntàn, tó sì jẹ́ wípé odù wà lára ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Elédùmarè.
Ibo ni ẹ ti pa yẹn? Agbègbè wo nígbà náà lọ́hùn, ṣé ẹ rántí?
Mo pa lóríṣiríṣi, ṣùgbọ́n ṣá àkọ́kọ́ pa, mo pa nínú igbó ọba lólókè méjì.
Lólókè méjì
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ pa àgbọ̀nrín tí mo pa.
tẹ́ ẹ pa.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ àgbọ̀nrín pípa ṣó láwọn èèwọ̀ kan bí wọ́n ṣe máa ń sọ pé àwọn ẹranko kan ní àwọn èèwọ̀ kan tó bá ṣẹlẹ̀ wọn ò gbọdọ̀ gbé wọ̀lú?
Àgbọ̀nrín léèwọ̀. Àgbọ̀nrín léèwọ̀. Àwọn bàbá wa bá pa àgbọ̀nrín, oríṣiríṣi ọ̀nà ni wọ́n bá tù ú. Wọ́n máa ń tu àgbọ̀nrín ni. Tí wọ́n bá pa àgbọ̀nrín, wọ́n á tù ú.
Pé ńgbà tẹ́yin náà pa àgbọ̀nrín nígbà yẹn, ẹ tù ú.
Wọ́n á tù ú. Àwọn bàbá wa ti sọ bí wọ́n ṣe ń tù ú fún mi, mo gbọ́dọ̀ tù ú, mo tù ú lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo pa ni mo ti tù
Ṣé ẹ máa fẹ́ láti sọ bí wọ́n ṣe ń tù ú àbí ẹ fẹ́ fi ìyẹn ṣe àṣírí?
ú. Àṣírí ló gbọ́dọ̀ jẹ́.
Okay.
Gbogbo ọmọdé tó bá jẹ́ pé ńṣe ló kọ́ bí wọ́n ṣe ń ṣe tàbó bá ńlé, ó gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń tu ẹran.
Gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń tu ẹran.
Lóríṣiríṣi ọ̀nà. Títù yìí, ẹran títù, gbogbo ẹni tó bá ti jẹ́ pé ó bá ọdẹ ńlé, ó gbọ́dọ̀ mọ bí àwọn bàbá ẹ̀ ṣe ń tu ẹran. Bó bá pẹran ẹni báyìí, báyìí là á tù, báyìí là á tù. Ẹran tí ò tóbi tó jẹ́ àlégbà lásán a máa tù.
Ah! Ṣé
Tí ò tiẹ̀ tóbi rárá tó jẹ́ ó kàn ń fàyàwọ́ ńlẹ̀, bọ́dẹ bá pẹ́ a máa tù.
ẹ̀ẹ́n?
Tí ó bá níyàwó ńlé, tọ́dẹ bá níyàwó tó jẹ́ ìyàwó ẹ̀ wà nínú oyún, ó mọ bó ṣe gbọ́dọ̀ tu àlégbà tó bá pa á. Tí ò bá sí nínú oyún, ọ̀nà tó tún lè bá tù náà láti lè fi ṣètùtù ara ẹ̀ kó má ní ìdíwọ́, ó mọ bó ṣe gbọ́dọ̀ tù tó bá ti jẹ́ ẹni tó kọ́ nípa iṣẹ́ ọdẹ tàbó bá ńlé.
Tàbó bá ńlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń ṣàlàyé nípa títù yẹn. Irú àwọn ẹni tó bá sọ pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tó kàn pa ẹran tí ò tù ú, kí ló lè ṣẹlẹ̀ sí?
Tí ó bá jí ẹran bí ìgalà ni, bí àgbọ̀nrín, tí ó bá di pé ìyàwó ẹ̀ dórí ìkúnlẹ̀, ó lè ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó di ohun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa, ó lè, ìyàwó ẹ̀ lè kojú àwọn ìṣòro kan tó jẹ́ pé ńṣe làwọn bàbá máa tún di ohun tí wọ́n ṣẹ̀ ń dààmú lọ́tùn-ún lósì kán tó kápá ìṣòro náà. But tó bá ti tu ẹran nígbà tó pa á, kò ní sí wàhálà. Tí ò bá sì gbọ̀nà ibẹ̀, ó lè nídìíwọ́ láti lọ kó lọ kó gbọ̀tún kó gbòsì, kó má fi bẹ́ẹ̀ kó má yà rẹ́ran pa mọ́ nígbà tí ò tù ú.
Ó lè má rí ẹran pa mọ́.
Ìyẹn ni àwọn bàbá wa fi ń pa lówe pé ẹran tí ọdẹ pa kọ́ ni ẹran ń tù tí ó kù lẹ́yìn ni.
Eléyìí tó kù lẹ́yìn ni.
Tó kù lẹ́yìn ni. Bẹ́ẹ̀.
Torí tán bá ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, kò sọ́nà tí ò lè bá yọ.
Ó dáa. Iṣẹ́ ọdẹ, ṣé iṣẹ́ tó léwu ni àbí kò léwu? Àwọn èèyàn kàn máa ń wò ó bíi pé ó léwu.
Iṣẹ́ tó léwu gidi ni tó sì léèwọ̀.
Kí ló jẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀?
Irú ara ewu ibẹ̀ ni mo sọ fún yín nípa pé kíbọn pèsì mọ́yàn lọ́wọ́ tàbí tí èèyàn ò bá kọ́dẹ ní tí ò bá kọ́dẹ lọ́tùn-ún lósì, ó léwu, ìbọn yínyìn léwu púpọ̀. Níbi tí a wà ní gbangba yìí, a lè máa wo èèyàn lọ́ọ̀kán ká yìnbọn níbi tá a wà yìí tí nǹkan kan tí ò ní sí wàhálà.
Tí ò dẹ̀ ní báyàn yẹn.
Tí ò dẹ̀ ní bá èèyàn yẹn tó bá mọ bó ṣe máa yìn, oríṣiríṣi la lè bá yìn.
Ṣùgbọ́n ṣèbí wọ́n sọ pé ọta máa ń fọ́n tó bá ti ń lọ ni, ṣé kò ní ta sí?
Tó bá ti ó máa fọ́n tí ò ní bá tẹni bá ti mọ bí wọ́n ṣe ń yìn tó kọ́ tó mọ̀, ó gbọ́dọ̀ mọ bó ṣe máa yìn. Kí ńgbà tí a mọ size tí èèyàn wà, nígbà tá a wá rí nǹkan lórí igi èèyàn là ń wò ńbí, ńbo ló fẹ́, ńbo ni ọ̀tá fẹ́ bàbá, kò síbi tọ́tá fẹ́ bàbá.
Ìbọn tá à ń wò yàn lọ́ọ̀kan tá a kẹnu ẹ̀ bọlẹ̀ ń bí ohun tá a fẹ́ yìnbọn ló wà nílẹ̀ lẹ́yìn ló fẹ́ bá lọ bẹ̀.
Ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni pé kò sí ohun tó ń jẹ́ àṣìta?
Oríṣiríṣi àṣìta wà.
Okay.
Àṣìta wà. Àṣìta ni pé ìyẹn ni a ṣe sọ pé gbogbo nǹkan tí èèyàn ò bá mọ̀ kó kọ̀. Béèyàn bá ń lé náà ó ní ìbéèrè tó gbọ́dọ̀ máa béèrè àwọn bàbá léèrè. Bàbá, báwo leléyìí ṣe rí? Bàbá, báwo leléyìí ṣe rí? Bàbá pa àwọn pàpà àti máa sọ fún tó bá jẹ́ ọmọ tó farabalẹ̀ ni. Bó bá rí báyìí báyìí láyìn o. Tó bá rí báyìí báyìí láyìn o. Nítorí àṣìta ni pé ẹni tí ọdẹ tó wà nínú igbó tó ń gbọ́ wúrúwúrú ẹran, ó ti mọ̀ pé ẹran ló wà ńbẹ̀, but dandan ni kó mọ irú ẹran tó jẹ́ kó tó yìnbọn. Ẹran tí mò ń rí tó ń rúgbó yìí, ẹtù ló wà ńbẹ̀ àbí gàlà, ó di dandan kó mọ irú ẹran tó jẹ́ kó tó yìnbọn.
Irú ẹran wo ni ó jẹ́? Kó má lọ jẹ́ èèyàn tó lúgọ sábẹ́ ewé.
Eléyìí á máa fàṣìta ìbọn, oríṣiríṣi lọ́nà tí àṣìta ìbọn ń bá wá.
Ó dáa, ẹ̀ ń sọ̀rọ̀ nípa èèwọ̀ lẹ́ẹ̀kan wípé tí pé ìbọn ò lè ṣàdédé jò, ìbọn ò lè ṣàdédé ṣe tí ọdẹ ò bá tẹ ojú èèwọ̀ mọ́lẹ̀. Ó yá, ó yá, kí ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ.
Èèwọ̀ ọdẹ pọ̀ tó lè fa wàhálà fọ́dẹ. Tí ọdẹ bá wà tó bá ti mọ̀ wípé òun ò gbọ́dọ̀ máa pe ìyàwó ọdẹ ẹgbẹ́ òun, òun ò gbọ́dọ̀ bá ìyàwó ọdẹ ẹgbẹ́ òun ní nǹkan kan papọ̀, ọ̀rọ̀ ẹ̀ yẹn ò yanjú. Tọ́dẹ ò bá mọ̀ débẹ̀ tó jẹ́ pé ìyàwó ọdẹ ẹgbẹ́ á máa wùn ún, wàhálà ní fọ́dẹ. Tọ́dẹ ò bá mọ̀ láì dáa pé ọdẹ kì í jalè, á máa kó bá ọdẹ. Nítorí ọdẹ tó tọ́dẹ bá ń jalè, oríṣiríṣi ọ̀nà ló ń bá kó bọ́dẹ. Ó máa ń kó bá ìríṣe bá ọdẹ, ó tún máa ń kó ìrí bá ọdẹ, ó tún máa ń kó àṣìta bá ọdẹ. Ohun tí ò yẹ ṣẹlẹ̀ yẹ kó ṣẹlẹ̀ sọ́dẹ á máa ṣẹlẹ̀ sí nígbà tó bá jẹ́ wípé kò gba èèwọ̀. Nígbà tí ọdẹ wọnú igbó, ọdẹ náà ni ọdẹ tó ìpọ̀rí ọdẹ ìkan náà ni, ìkọrìn ni. Ọdẹ tó dẹ páńpẹ́, ọdẹ ni. Nígbà ọdẹ wọnú igbó ló bá rí ẹran lójú páńpẹ́. Bóun kọ́ ló dẹ páńpẹ́. Àwọn bàbá wa ní kó lu ẹran pa. Nígbà tó lù ú pa, kó ṣẹ́wó bò, kán mọ̀ pé ọdẹ gan ti gbabẹ̀ kọjá. Kì í ṣe pé kó wá gbé ẹran ẹlẹ́ran kó wá kó rí fà kó lóun wá gbé sójú.
Gbé òun rí fà.
Ó ti ń kó bára ẹ̀. Kò sí ohun tí ò lè fi rí, ó lè fi rí àṣìta, àmọ́ kò sí ohun tí ò lè máa ṣẹlẹ̀ sírú ọdẹ bẹ́ẹ̀.
Ǹjẹ́ àwọn ọdẹ wọn ti ní nǹkan kan tí wọ́n ń ṣe? Ṣé wọ́n ní ìmùlẹ̀ kan ni tó fi jẹ́ pé wọ́n máa sọ pé wọn ò gbọ́dọ̀ pe ìyàwó ara wọn, ìyẹn ni pé wọn ò gbọ́dọ̀ mọ báyàwó ara wọn sùn, wọn ò bá rí irú ẹran bẹ́yẹn wọ́n gbọ́dọ̀ fílẹ̀ ni? Ṣé wọ́n ti ṣe nǹkan kankan tó jẹ́ pé ó máa fi jẹ́ kó lẹ́yìn fún àwọn ọlọ́dẹ ni?
Tẹ́ ẹ bá ń gbọ́ tí àwọn bàbá wa bá ń pe nǹkan kan ní èèwọ̀, oríṣiríṣi nǹkan ló ti rí nípasẹ̀. Tí èèyàn ò bá gba èèwọ̀, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ sí. Àwọn bàbá wa ti rí àrídájú ẹ̀ pé ohun tí kò bá ọdẹ mu ni. Ọdẹ kì í jalè. Tọ́dẹ bá ti ń jalè, ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ sí á ṣẹlẹ̀.
Ṣẹ́nu lásán ná fi kàn ń sọ ni àbí wọ́n ń ṣe àwọn nǹkan kankan kán tó?
Wọ́n ti ń pa pé wọ́n ti ṣe ìwádìí lórí ẹ̀, wọ́n ti rí ìrírí oríṣiríṣi nípa pé kán ti rí lọ́wọ́ èèyàn pé, "Ah, lágbájá, ìwọ ló ṣe nǹkan báyìí." Á ní rárá o, ah, nǹkan kan ò pa tòun obìnrin yẹn pọ̀. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, má ṣe bẹ́ẹ̀ mọ́. Kò gbọ́. Wọ́n ti rí ohun tó ṣẹlẹ̀ sílẹ̀ tànà. Wọ́n máa wá sọ fáwọn tèmi pé a kì í ṣe báyìí o.
Torí ó ti ṣẹlẹ̀ sáwọn ará kan rí o.
Wọ́n ti nǹkan kan ti ṣẹlẹ̀ rí, oríṣiríṣi ti ṣẹlẹ̀ rí, oríṣiríṣi ìrírí làwọn bàbá wa fi mọ̀ pé èèwọ̀ ni kinní ọdẹ kì í ṣe.
Pé èèwọ̀ ni ọdẹ kì í ṣe é.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ọdẹ ò gbọdọ̀ jalè. Tọ́dẹ bá wà nínú ìgbẹ́, ó ń ṣiṣẹ́ lọ, bẹ́ẹ̀ sọ pé ó máa ń pẹ́ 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 tẹ́ pé ìgbà míì ó lè ọdẹ alẹ́ ni wọ́n ná lọ ṣe, ó tún lè ó dẹ̀ sọ irú àsìkò yìí ṣe pé ó máa ní téèyàn bá fẹ́ wọgbó, èèyàn á ti ní ìpèsè fún rẹ̀ pé okay o, oúnjẹ báyìí ni màá jẹ láàárín àsìkò báyìí tí màá fi dé o.
Bẹ́ẹ̀ni. Ó ti pé òun máa dé ń fẹ̀rẹ̀, ó wá dọ̀sán ọ̀la.
Kò sì tíì wá mọ ọ̀nà débi pé ó máa dé, ebi sì ti ń pa á. Ṣé tó bá rí nǹkan nínú oko olóko tó bá jẹ náà, ṣé ẹ mọ̀ pé ìyẹn náà ṣáà lè pè yẹn lólè fọlọ́dẹ?
Tó bá máa jí nǹkan lóko èèyàn, tó ọdẹ bá máa jalè, ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni kó rí nǹkan èèyàn kó mú lóko. Tí ọdẹ bá rí nǹkan lóko olóko tó bá mú, tó bá jẹ́ pé kò bá bọ́nà olè mu, ìrọ̀rùn ló máa bá jẹ.
Báwo ni ò ṣe ní bọ́nà olè mu?
Nígbà tó ti wọ oko, ebi ti ń pa gbogbo ẹgbẹ́.
Okay.
Ah, ìbẹ̀pẹ ló pọ́n yìí. Ṣebí ẹnìkan ló sáà ń roko sí ìbẹ̀pẹ. Ó wá ká ìbẹ̀pẹ. Irú ọdẹ bẹ́ẹ̀ rí tó máa jókòó. Ó máa jókòó, á bẹ́ ìbẹ̀pẹ, á fi pẹ̀lẹ́. Kò ní bẹ̀rù pé bóyá olóko lè bá òun àbí kò bá òun. Kò wá sí ìbẹ̀pẹ, kò bọ́ sásìkò ìbẹ̀pẹ, àsìkò ọkà ló bọ́ sí, ọkà ti gbó. Tó dẹ̀ rí pé ó wá múná ó dà.
Kò gbọ́dọ̀ wọnú igbó kan lọ dáná, á wá dá láàlá oko.
Gangan.
Á wá dá ọkà méjì ló lè jẹ, mẹ́ta ni, á wá kó sínú á jẹ. Bọ́dẹ bí àgbẹ̀ bá bá ń bẹ̀ tó lóko, kò ní bínú sí. Ó ti mọ bí nǹkan ṣe rí kó tó di ohun tó jókòó tó ń jẹ àgbàdo lóko òun. Ṣùgbọ́n ṣá, ọdẹ tó fẹ́ jalè, nígbà tó dóko olóko, ó máa wọ̀tún, á wòsì, á ya ọkà sápò, ó ń lọ, ó ń gbé lọlé, olè ló jà. Bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn. Ó dáa.
Ṣọ́rọ̀ mi yé yín bẹ́ẹ̀?
Ó dáa. Wọ́n ní ẹ̀yin ọlọ́dẹ, wọ́n lẹ́ ti máa ń lóògùn jù, wípé oògùn pọ̀, ṣé bẹ́ẹ̀ ni?
Ọdẹ tí ò bá lóògùn kì í ṣọdẹ. Ọdẹ tí ò bá lóògùn kì í ṣọdẹ. Ìran ọdẹ ní í ṣoògùn.
Ìran ọdẹ ní ṣoògùn.
Ìran ọdẹ ní là gbọ́dọ̀ bóògùn gidi lọ́wọ́ ẹ̀. Nítorí pé nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ṣé ewu wà nínú ọdẹ àbí kò sí, mo léwu wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó bá léwu, àfi kó lájò nínú tí ò fi ní máa rí àìdá nínú igbó, tọ́wọ́ ò fi máa máa wọ̀ ọ́. Ọdẹ tó jókòó lábẹ́ igi tí atẹ́gùn bẹ̀rẹ̀ sí fẹ́, àwọn ẹ̀ka igi ló kókè yìí. Ọ̀nà tí igi máa fi ya tí ò ní bà á, ó gbọ́dọ̀ máa ṣe ètò àdúrà ẹ̀ sára. Àwọn tí wọ́n fi ń pọdẹ lóògùn nìyẹn.
Ìyẹn ni àwọn aájò.
Àwọn alájò ńlá yẹn ọdẹ ń pè lájò. Àwọn àgbàlagbà ń pè lájò.
Ó dáa. Ǹjẹ́ a lè rí àwọn ẹranko kan nínú igbó tó jẹ́ pé ojúbọ̀rọ̀ ò ṣe pa wọ́n, àfi kéèyàn ní oògùn kó tó lè pa wọ́n?
Irú àwọn ẹran bẹ́ẹ̀ lèmi sọ pé àwa ò dàgbà bá ọdẹ yìí ṣíṣe. Ọdẹ, àwọn ẹran tó di pé wọ́n ní ọdẹ tí ó perin kó múra kó má gbàgbé gbé sílé. Erin ò ṣeé pa lójúbọ̀rọ̀, ẹfọ̀n ò ṣeé pa lójúbọ̀rọ̀.
A máa ń gbọ́ bẹ́ẹ̀ ni.
Kìnìún náà ò ṣe é, kì í ṣe ẹran tó ṣeé fojú bọ̀rọ̀ mú. Àwọn ẹran ọ̀pọ̀ nínú ẹran tó jẹ́ pé kò ṣeé pa láì bá, kò ṣeé fojú bọ̀rọ̀ pa.
Ǹjẹ́
Àfi kọ́dẹ lágbára.
Ǹjẹ́ ẹ ti ní ẹnìkan ní sàkání yín, bóyá àwọn bàbá yín tí ẹ jogún iṣẹ́ ọdẹ lọ́dọ̀ wọn, bóyá ẹ ti parú àwọn ẹranko tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Kí ni tí wọ́n ti sọ fún yín rí lórí ẹ̀?
Wọ́n ti pa erin tèmi jẹ ńbẹ̀.
Ní bàbá yín?
Wọ́n ti pa erin tèmi jẹ nínú ẹ̀.
Tẹ́ ẹ jẹ nínú erin báyìí?
Tó jẹ́ pé mò ń jẹ́, ẹnu mi ò fi bẹ́ẹ̀ ràn án. Bí ká jẹ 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 kó yí ká gbé jùlẹ̀, oríṣiríṣi ni.
Bó ló ṣe máa ń rí lẹ́nu?
Àjẹbòmíì nínú ara erin, nínú ẹran erin, á rọ̀. Ibòmíì á yí. Ibòmíì á máa ya tẹ́rẹ́tẹ́rẹ́ bí ẹni tó ń jẹ adìẹ. Lóríṣiríṣi lẹran tó wà lára erin.
Lára erin. Báwo ná ṣe wá ní wọ́n ṣe pa á?
Bí wọ́n ṣe pa náà ni pé ìwọ̀nba nígbà náà, ìwọ̀nba làwa lè ṣèwádìí ẹ̀ mọ́ lọ́wọ́ wọn ní ohun tí ẹnu ọmọdé gbà.
Okay.
Ṣùgbọ́n ṣáà wá mọ̀ wípé àwọn kò ojúbọ̀rọ̀ kọ́ ni wọ́n fi pa. Tí a yọ sí ẹran náà tá a rí ńlẹ̀ báyìí, àti súnmọ́ pàpà dọ̀rùn.
Ló ga bí òkè.
A mọ̀ pé ẹran ni, kì í ṣe èèyàn, ṣùgbọ́n ṣáà àti súnmọ́ dọ̀rùn ń pa pé mi ò tí ì rí ẹran tó tóbi tó yìí.
Ah ah. Nígbà yẹn, ìgbà tẹ́ ẹ máa rí erin tí wọ́n ní wọ́n pa ńgbà yẹn, ó tó báwo? Kí lẹ lè fi júwe ẹ̀? Kí lẹ lè fi ṣàkàwé ẹ̀?
Ó dàbí pé ó dàbí ká pé bíi kí òkúta wà nínú igbó kó ga ká yọ sí, tàbí kí ilé wó ká kọ̀ọ̀kan lẹ̀ pé ṣé ilé ló wó lẹ̀ yìí àbí kí ni, bó ṣe rí nìyẹn. Bó ṣe rí yẹn, erin tí bó ṣe rí ni, bó ṣe rí nìyẹn.
Bó ṣe erin lákátabú
Bí erin bá erin tóbi débi pé tó bá fara tilé pé kó sinmi, ilé náà wó.
tó bá fara ti lé,
Tó bá fi gbogbo ara tilé pé kóun sinmi, ilé náà gbọ́dọ̀ wó.
ó gbọ́dọ̀ wó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn kan sọ pé tán bá fẹ́ pa erin, àwọn kan sọ pé bóyá ibi ìdí ẹ̀ ni wọ́n máa wà ní, wọ́n wá wọnú ẹ̀, wọ́n á mú ọ̀bẹ, wọ́n á máa gún láti inú, wọ́n máa ya láti inú. Ṣé bẹ́ẹ̀ ni?
Oríṣiríṣi ọ̀nà náà, oríṣiríṣi ọ̀nà làwọn ọdẹ aperin lè bá pa. Ọ̀nà táwọn kan bá pa lẹ gbọ́ yẹn, àwọn kan wọ́n mọ ibi tí wọ́n gbọ́dọ̀ yìnbọn sí lára ẹ̀ tó máa ní lára. Wọ́n mọ ìwọ ibi tí ìbọn ò gbọ́dọ̀ bà lára ibẹ̀ náà máa yìnbọn sí. Nígbà wọ́n dínà tán yìnbọn sí, gbogbo ìjà tó bá ń jà, àwọn aájò ètò tó wà lára wọn ò ní jẹ́ kó lè ṣe nǹkan kan fún wọn, tó fi máa rọ́gbó rọ́gbóró, tó fi máa ṣubú.
Tó máa fi ṣubú ìwọ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ibi tó ṣubú sí, ilẹ̀ ti dàrú ńbẹ̀ jìnnà. Kérin tó ṣubú, ilẹ̀ ibẹ̀ tí kókó ibẹ̀ ti lágbára.
Yàtọ̀ sí erin, àwọn ẹranko ńlá míì wo tàbí tó jẹ́ àwọn ẹranko tó dàbí àǹjọ̀nú, àwọn ẹranko tí ì ṣe kékeré wo lẹ tún ti gbọ́ bóyá táwọn tó wà ní sàkání yín ti pa rí?
Gẹ́gẹ́ bí àwa ti gbọ́, tí ẹkùn, tí ẹni bá máa pa ẹkùn, bóyá ọdẹ, bóyá páńpẹ́ ẹ̀ ló mú ẹkùn, tí ò bá ní nǹkan gidi lára ẹkùn, ẹkùn lè padà pa á. Nítorí pé èmi ti rí ọdẹ tó jẹ́ pé páńpẹ́ ẹ̀ ló mú ẹkùn.
Nígbà tó débẹ̀, kò mọ ohun tó, bóyá ó rò pé bóyá bí ìjà, kò mọ̀, àbàkátà ni. Ó bẹ̀rẹ̀ sí wá. Òun wà lórí oró, ó ń wò ó. Nígbà tó máa súnmọ́, ó ṣe láìda débi pé gbogbo awọ orí ẹ̀ ló fàya. So nípa àwọn ẹran tó wà núgbó, wọ́n sì kù, wọ́n sì kù ní ìsìn di èní náà. Nǹkan kan ò tiẹ̀ ń tán, nǹkan kan kì í tán. Bàbá bẹ́ẹ̀ nìkan ò bá mọ nǹkan kan, kó lóun ò mọ nǹkan kan, but pé kò sí nǹkan kan ká yọ kú. Àwọn ẹran táwí yìí náà sì wà, wọ́n lè má sí nítòsí.
Wọ́n ti wà nínú igbó, nínú igbó, nínú igbó lọ́hùn-ún.
Wọ́n á wà o, wọ́n á wà, wọ́n á wà, wọ́n wà.
Ó dáa. Bẹ́ẹ̀ ṣe wá wà yìí gẹ́gẹ́ bí ọdẹ, wọ́n máa ń sọ pé yàtọ̀ sí pé ọdẹ wọ́n ń lọ sínú igbó, wọ́n ń pa ẹran, wọ́n tún ló ní àwọn iṣẹ́ míì tí ọdẹ tún máa ń ṣe. Àwọn iṣẹ́ wo tún ni?
Ọdẹ tó ń ṣọ́ ta, tó ń ṣọ́ àdúgbò, ọdẹ náà ni. Pọ̀rí ọdẹ kan náà ni. Gbogbo èyí tí àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ló bá òun náà wí. Gbogbo èèwọ̀ tá à ń sọ pé ó wà nínú ọdẹ tó ń dẹ ìgbẹ́ yìí náà ló bá ọdẹ tó ń ṣọ́ àdúgbò mu. Nígbà téèyàn ṣọ́ àdúgbò lóru tó di láàárọ̀, tó jẹ́ pé ńgbà ilẹ̀ mọ́ tán, ọ̀rẹ́ ẹ̀ tí ì ṣọdẹ ti lọ ibi iṣẹ́, ọ̀dọ̀ ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ló gbà lọ. Gbogbo àwọn nǹkan tá à ń wí ló bóun náà wí.
Lóbò náà wí.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ọdẹ àdúgbò, ọdẹ ìlú, ṣé a lè sọ pé figurehead lásán ni wọ́n jẹ́, pé àwòrán inú ìwé tí ò lè takútú ni wọ́n?
Ọdẹ, ọdẹ ládùúgbò tí kì í bá ṣe ọ̀dàlẹ̀ ọdẹ, ọdẹ ṣe pàtàkì jù. Tá a bá ní ọdẹ ló mú àdúgbò ró pàápàá, a ò ṣì sọ.
Okay.
Nítorí pé tí ẹran olóró kan, ẹran aburú kan tó bá dáàrin ìlú, ọdẹ ni wọ́n máa pè. Tó bá jólè ló wọ̀lú, ọdẹ la máa pè. Ní àdúgbò ibi tí ọdẹ ń ṣọ́, tí ọdẹ ń yípo, àǹjọ̀nú aburú ò lè wọbẹ̀ tó bá ti jọ́dẹ gidi. Nítorí pé àwọn nǹkan tó wà lára ọdẹ yìí, àwọn àǹjọ̀nú burú á máa sá fún nǹkan náà. Àwọn ohun tó ń lé àǹjọ̀nú burú lára ọdẹ ló ń lé olè, tó lè kì í fi gbabẹ̀, tó lè fi nígbà àdúgbò ibi tọ́dẹ bá wà.
Ó dáa. Àwọn kan tiẹ̀ sọ wípé ọdẹ kan ṣoṣo nígbà míì tó bá gbójú tó gbóyà wípé ó lè ṣọ́ gbogbo ìlú Abẹ́òkúta yìí, ṣé lóòótọ́ ni?
Ah, dáadáa ni. Nígbà ayé àwọn bàbá wa, tí wọ́n tọkùnrin, wọ́n á ibi tí wọ́n á wà ní àdàtàn, wọ́n á máa mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Láfẹnwá.
Wọ́n á wà ládàá tán, wọ́n á mọ ohun tó ń ṣẹlẹ̀.
Wọ́n á máa mọ ohun tó ń ṣe, bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n gbé TV síwájú ni?
Àwọn ò gbé TV síwájú tí TV, wọ́n gbé ohun tí wọ́n gbé sára ju TV lọ.
Ó ju TV lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bó ṣe wá mọ ohun tó ń ṣẹlẹ̀ níbì kan yẹn, ṣé tí nǹkan bá wá ń jà ńbẹ̀, bóyá ó lè ń jà ńbẹ̀?
Àwọn débẹ̀ tán nísìn, wọ́n máa kan bẹ̀ là nísìn, ojú wọ́n sáré débẹ̀ ju ká gbé mọ́tò lọ. Tí wọ́n bá paradà nísìn, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti débẹ̀. Tó gbé àwọn onímọ̀ bí nǹkan tó ń ṣẹlẹ̀.
Pé ó yá ju kán sì ẹ̀ máa sọ pé wá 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 wá.
Ojú wọ́n máa kan bẹ̀ là nísìn ni láàrin ìṣẹ́jú.
Tí n bá gbọ́ yín dáadáa, n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé agbára wà lọ́wọ́ àwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá.
Agbára wà, agbára wà, agbára wà lọ́wọ́ aládẹ Yorùbá tó bá jọdẹ tòótọ́, nítorí ọdẹ bọdẹ jẹ́. Yìí ló fi wọ́n fi ló fi yẹ kí wọ́n ṣèwádìí ọdẹ tó bá máa gbọdẹ sádùúgbò nísìnyí. Wọ́n á béèrè pé ibo ni ìwọ tí ń ṣèpàdé, àwọn wo ló mọ̀ lọ́dẹ. Wọ́n á wádìí ẹ̀ dáadáa, kó má jẹ́ ọdẹ ni, kó má jẹ́ ọdẹ, ọdẹ ni, kó ọdẹ ni, ọdẹ ni, kì í ṣọdẹ, nítorí ọ̀tọ̀ lọdẹ, ọ̀tọ̀ lọdẹ.
Pé ọdẹ ní kì í ṣọdẹ.
Bó ṣe jẹ́ bẹ́ẹ̀, ó jọra ni.
Álífábẹ́ẹ̀tì wọn ló jọra, èrò wọn yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa. Nípa ọ̀rọ̀ ọlọ́dẹ dé, bàbá wò síwájú tá wò sọ́hùn, wọ́n máa ń sọ pé àwọn ọlọ́dẹ wọ́n máa ń rí egbére nínú igbó. Ẹ gbọ́, ṣé ẹ ti gbọ́ kan bẹ́ẹ̀ rí? Pé ọlọ́dẹ wọ́n bá egbére pàdé, ẹ gbọ́.
Kì í ṣe kò sọ̀rọ̀ nù ẹ̀.
Ṣé lóòótọ́ legbére wà ni?
Nígbà tí èmi wà ní kékeré, mo mọ igbó tégbére wà.
Ẹ̀yin mọ igbó tégbére wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá débẹ̀ rí?
Mo débẹ̀ dé dáadáa.
Ṣé ẹ dẹ̀ ti rí egbére rí?
Dáadáa. Ńṣe ni tèmi, ńṣe ni tèmi, ńṣe ni tèmi egbére ò jọ pa nǹkan kan pọ̀. Àwọn ààbò tó wà lára ò jẹ́ kí èmi pàdé egbére rí rárá. Àwọn ààbò tí àwọn bàbá wa fi sá wa lára kò jẹ́ ká pàdé nǹkan bí aburú, bíi pé ká pàdé egbére àbí nǹkan kan.
Àwọn ìdí sára yín. Àṣé nǹkan burúkú ní àwọn pàdé egbére ni?
Nǹkan burúkú ni lára ọdẹ tí ò bá tọ́dẹ.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lára sí ọdẹ bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni egbére máa ń gbẹ́ní dání?
Bẹ́ẹ̀ báwọn bàbá wa ṣe sọ fún wa, ìgbére ń gbẹ́ni dání.
Wọ́n á máa ké.
Wọ́n á ní ẹ̀dá bí ẹni egbére ó jẹ́ ní kékeré. Gbogbo ẹ̀ làwa náà ń wádìí bẹ́yìn ṣe ń wádìí lọ́wọ́ mi.
Ah, ó dáa. Ìran Yorùbá lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé a sì mọ̀ bẹ́ẹ̀ wípé ètò ààbò ilẹ̀ Yorùbá ó túbọ̀ mẹ́hẹ̀ sí ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n wá ní ó dàbí ìgbà tí jẹ́ pé kò sí àwọn ọdẹ mọ́ bíi tàtijọ́, pòun ló fà á. Ṣẹ́yìn gbà bẹ́ẹ̀?
Kò ṣe pé kò sí àwọn ọdẹ mọ́, ìrànlọ́wọ́ ni ò sí fọ́dẹ. Ìrànlọ́wọ́ ni ò sí fọ́dẹ. Bẹ́ẹ̀ a ṣe ń sọ̀rọ̀ yìí, tí a bá pe èmi pé à ń gbúròó nǹkan tí ò dáa nínú igbó yìí ká lọ. Àwọn nǹkan kan wà nígbà tá a bá péjọ àwọn ọdẹ tá a fẹ́ lọ, àwọn nǹkan kan wà tó yẹ ká ní, àwọn nǹkan kan wà tó yẹ ká, àwọn ètò kan wà tó yẹ ká ṣe ká tó lọ.
Bí ìgbáradì.
Àwọn ìgbáradì kan wà tá a gbọ́dọ̀ ṣe, táwa náà mọ̀ pé a gbọ́dọ̀ ṣe ká tó lọ. Tí ò bá ti ságbára ẹ̀ ló bá parí. Tíjọba bá pe àwọn ológun nísìnyí pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbí, ẹ wá lọ, ó ní àwọn nǹkan kan tí wọ́n máa kó fún wọn. Bó tiẹ̀ wá jẹ́ tọdẹ, bó jẹ́ tiẹ̀ tọdẹ tiẹ̀ lè má wà gbọ̀nà ọ̀bọ̀n rárá, bọ̀ tí á ní ìgbáradì tí wọ́n kàn ṣe.
Bí ìbọn.
Ọdẹ á ní ètùtù tí ó yẹ kán ṣe kán tó jáde nílé. Á tún nígbàrà àwọn ìgbáradì míì tó yẹ kí wọ́n ṣe. Tí ò bá ti ságbára, tí ò sọ̀rọ̀ lọ́wọ́, eléyìí ó parí. Kì í ṣe pé kò sọdẹ mọ́.
Kì í ṣe pé kò sí ọdẹ mọ́.
Kì í ṣe pé kò sọdẹ mọ́, ìrànlọ́wọ́ ni ò sí fọ́dẹ. Ẹni máa ran ọdẹ lọ́wọ́ ni ò sí.
Ó dáa. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ́ ẹ jẹ́ àgbà onírìírí nídìí iṣẹ́ ọdẹ, ǹjẹ́ ẹ lè gbà kọ́ ọmọ yín gan tiẹ̀ ṣe iṣẹ́ ọdẹ bí?
Ah! Ṣe ni mò ń gbà ládùúrà pé kí Ọlọ́run má jẹ́ kí ọdẹ parun níran tèmi. Gbogbo àwọn ọmọ tí mo bí ni mo fẹ́ kí wọ́n mọ̀ bọ́n yìn, kí wọ́n mọ̀ bọ́n ṣe ń yìnbọn. Nítorí àǹfààní tó wà nínú iṣẹ́ ọdẹ pọ̀ tí èèyàn bá mọdẹ ṣe. Nítorí àwa ti jẹ àǹfààní ọdẹ lóríṣiríṣiríṣiríṣiríṣi.
Bí èwo? Ẹ lè dárúkọ ẹyọ kan tàbí méjì.
Òun náà rèé, nígbà tí à ń sọ̀rọ̀ nípa ààbò, ẹni tí ó ṣe nǹkan kan sára tó lọ inú igbó, nígbà tó dé tó wà nígboro náà, ààbò yìí náà ò tán lára ẹ̀. Àǹfààní ọdẹ náà ni.
Pé kì í tán lára ọmọọba kó mọ̀ kú dànsákì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tá bá ń pé àdúgbò ń dàrú, àdúgbò ò rí bákan, èmi náà máa gbàdúrà pé k'Ọlọ́run má jẹ́ ká àdúgbò dàrú dọ́dọ̀ wa. But ńṣe ni òun pé kémi má sùn. Ńṣe ni òun dẹ́rù bà mí torí mo mọ̀ wípé ààbò Ọlọ́run, ààbò Ọlọ́run wà.
Pé lákọlẹ̀ yín wà bí ìbọn. Ìyẹn ni pé ẹ lè gba àwọn ọmọ yín láàyè láti ṣe iṣẹ́ ọdẹ.
Ah, mo tiẹ̀ ti gbà wọ́n láyè, kì í ṣe pé mo ṣẹ̀ fẹ́ gbà wọ́n láyè, àwọn ọmọ mi tó ti ń ṣiṣẹ́ ọdẹ wà.
Tẹ́ bá tún wá túnlẹ̀ ayé wá ṣe tún lè padà ṣiṣẹ́ ọdẹ.
Ah, mò ń gbàdúrà pé kí inú ọdẹ náà ni kí n padà sí.
Kẹ́ ẹ tún padà sí.
Ó ti wà nínú ẹ̀jẹ̀.
Ó dáa. Ṣé ní wàá kọ́ṣẹ́ ọdẹ lọ́dọ̀ yín báyìí? Ó dáa. Ẹ ṣeun, ẹ ṣeun. Màá fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn èèyàn. Àwọn míì máa ń fojú kójú wo àwọn tó jẹ́ ọdẹ. Ǹjẹ́ ó yẹ ká máa túbọ̀ fojú kójú yẹn wò wọ́n? Kí ni tó yẹ káwọn èèyàn mọ̀ nípa ọdẹ?
Ohun tó ń fa kán máa fojú, wọn ò fojú kójú wo ọdẹ láyé àtijọ́. Ohun tó ń fa kán máa fojú kójú wo ọdẹ láyé ìsìn ni pé ńgbà tí wọ́n bá ti ń bá ìwàkiwà lọ́wọ́ ọdẹ, wọ́n máa rò pé àwọn ọdẹ wo náà ni. Ẹ̀rù kan á máa mú ní gbígba ẹrú. Wọ́n ní ọdẹ wo ni? Ọdẹ tí wọ́n mú ní òkè odò kìíní bẹ́ẹ̀ gbọ́ ohun tó ṣe. Ọdẹ tí wọ́n ní kó ṣàdúgbò òun náà wọ́n bá ń bi tó ń ju omi epo nínú mọ́tò lóru. Òun náà dẹ̀ ní kó máa ṣọ́ àwọn tó lè ṣerú iṣẹ́, òun náà òun la bá ń di olè. Ohun tó ń fà á táwọn èèyàn fi ń ọdẹ ìṣẹ́ni tá a fojú di rárá. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè nísìnyí, bí èmi bá táyé wá, màá gbàdúrà kí ó jọ́dẹ mo tún máa jẹ́. Ẹ̀yin náà gbàdúrà kí ẹ tún jẹ́ pìrìsẹ́ńtà.
Ta ẹ ṣeun. Tọ́ ẹ àmọrírì yín, ẹ wàá bá wa dárúkọ yín fáwọn èèyàn tó ń wò yín jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí. Ẹ bá kí wọn.
Ẹ ṣé. Orúkọ tèmi ni Síkírù Omítógùn, tí mo jẹ́ ọmọ ìlú Ìjàyè.
Tí wọ́n sì ti fìgbà kan rí jẹ́ Ààrẹ.
Ọdẹ. Ààrẹ, bẹ́ẹ̀ni.
Ààrẹ nínú ẹgbẹ́ ọdẹ. Tọ́ àgbà yín ò ní tán lórílẹ̀ o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ ṣeun.
Àṣẹ o.
Ẹ ṣeun. Tọ́ ọ̀rọ̀ rèé o. Ṣe rí àmọ́ àwọn kinní yìí wá fún ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé wípé ká lè mọ̀ wípé ìran Yorùbá a ti ní àwọn nǹkan kankan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò fẹ́ kà sí mọ́ tàbí kà kún mọ́. Ara ẹ̀ ní iṣẹ́ ọdẹ nílẹ̀ Yorùbá. Ṣé àwọn oríṣiríṣi iṣẹ́ la ní nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n iṣẹ́ ọdẹ yẹn lóòótọ́ ọ̀làjú ń dé. Ó yẹ kó máa ní àwọn ọ̀nà míì tá a tún máa gbé gbà láti máa túbọ̀ fálẹ̀ mọ́ ni kó má bàa parun nílẹ̀ wa. Tèmi tí ń tòótọ́, àwa nífẹ̀ẹ́ yín o, torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó yá o, ẹ tún máa bá wa share fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.